Gbogbo àwọn tó ń da country irú, mo lè sọ pé bóyá wọ́n lè má tó 30.
Tó ń dà nǹkan
Tó ń da nǹkan rú, àmọ́ ṣe wọn pé ìgbẹ́ ìpele ni.
Ṣé ẹ dárúkọ wọn fún mi? Ọdún 2.5 náà àbí ọdún 2 lé, ó tó ṣe dára fún ẹni tí ó bá ti nímọ̀ tó lóye ìṣèlú, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé olóṣèlú ẹsẹ̀ kùkú, grassroots politician. By now, lásìkò iṣẹ́, ó yẹ ká ti máa kí Nàìjíríà ti máa dùn.
Lórílẹ̀‐èdè mi, ìfẹ́ rò pé ààrẹ kan wà tí ò ní ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà, tí ò fẹ́ ṣe nǹkan tó dáa.
Ẹ rò bẹ́ẹ̀?
Nítorí ẹ̀ mo ní mi ìfẹ́ rò pé ó wà, nǹkan kan ló máa ṣàn rò kan tó débi ààrẹ. Àdè lè sọ pé bóyá wọ́n kùṣẹ̀ kan tó di ipò ààrẹ.
Tá a bá ní bẹ́ẹ̀ owó náà
Tá a bá ti sọ pé owó náà ń lé, ẹlòmíì ti yó láti ilé ẹ̀. Ìfẹ́ ìlú táwọn èèyàn máa ní à onífẹ́ ìlú lè ṣe kíní Jẹ́ ká gbárùkù tí ẹ̀wọ̀n náà fẹ́ bó tó bá débẹ̀, tó bá rí àwọn ìkòkò ajégunjẹ ẹran, ògán máa sún sẹ́yìn pé hold up, hold up, hold up.
Èmi náà fẹ́ ṣe é.
Èèyàn kan tó gbádùn nínú bí wèrè 300, wèrè ní gbogbo.
Ẹ olùgbọ́n àwọn wèrè yìí kò sí ní ẹ lè kó wọn sí ni. Kí lọ́nà àbáyọ?
Ṣẹ́rí orin yẹn, jẹ́ kí n dá yín lọ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán, ẹbọ ni yóò máa gbà. Ó ti wá ń gbẹbọ báyìí, àwa lówó ẹbọ mọ́, kí ló kù tó máa gbà?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ kúlé ní àkí ara lé ẹ̀rọ wá ní àkí ọ̀rọ̀ tí ó ń bọ̀ lójú ọ̀nà gbogbo tí ẹ tí ń wà dúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun àbàmọ̀ dúpẹ́ àdúpẹ̀pẹ́ ọ̀sà. Èyí náà ni a fi ń kíra kú àmójúbà ọdún tuntun. Ẹ ó lè fẹ́ ṣe bákan pé ọdún tuntun bò á ní gbogbo ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún náà ni àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà, ọjọ́ tí orílẹ̀-èdè tó di orílẹ̀-èdè olómìnira. Ṣé nìkan bíi ọdún 75 sẹ́yìn, 65 years ago náà ni a di orílẹ̀-èdè tí a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Ìbéèrè tí mo máa bí ẹnì kejì mi, ṣé ẹyẹ mi òkú ní fi apá kan fò, apá méjèèjì ni ó di ẹyẹ bàgẹ̀bàgẹ̀ níbi tá a bá dé lónìí láàjọ tòní, ṣé Nàìjíríà à ń wọ́ ni, à ń rákòrò ni, à ń rìn ni, níbo la bá dé gan? Ìyá mi, ìyá wa dáadáa, arábìnrin, mo fẹ́ gbé ń dárúkọ yẹn tán náà kan tó kọrin.
Nàìjíríà yìí Kò máa gbọ́dọ̀ bàjẹ́.
Ó ti bàjẹ́ tì.
Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Àníbi tá a lọ.
Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Gbé Níbo la gbé e dé?
Kémi gbé. A gbé débi tó burú náà o. Lóòótọ́, a lè má tí ì débi tó yẹ ká dé gẹ́gẹ́ bí àwọn
Ọdún 75, 65 years.
Tí kò bá dàbí pé bóyá kìíní, ẹ jẹ́ kí n ṣàpèjúwe nígbà tí bàbá wa Rolling Dollar wà láyé, àmọ́ time tí wọ́n pick up, tí wọ́n gbéra.
Ọjọ́ alẹ́ ni tiwọn.
Iṣẹ́ ti gẹ̀ẹ́tì. Ó lè jọjọ́ alẹ́ ní ti Nàìjíríà.
Ọjọ́ alẹ́ ṣé ọjọ́ alẹ́ Nàìjíríà wà ní àátó
Ọjọ́ alẹ́ mi àti yín bá ti wà òkè, Nàìjíríà lè mọjọ́ alẹ́, kò bad. Àwọn èèyàn kan máa ṣẹ́kù lọ́jọ́ alẹ́ tán máa rí tó máa dà.
Ẹ ká tiẹ̀ wá wò dáadáa, ṣé tí ètò ìlera ni ó ti yé kébù ni, ààbò ló dáa ni, iṣẹ́ ọ̀gbìn ni ó dúró dáadáa ni, ẹ̀kọ́ ni, àbí ìṣàkóso Nàìjíríà gan tẹ́ fi ní ká sì mọ́ fi sùúrù bá a lọ?
Sùúrù ni o. Tí bá ní ká tá bá ní ká sọ lóòótọ́, ká má bùnà ọlọ́mọra, ká má parọ́, ká má bàa jalè, torí ẹni tó bá parọ́ máa jalè. Bóyá ká gbéra wa sí òṣù, ká gbéra wa sórí òṣùwọ̀n ẹ, bóyá 40 lórí 100.
100.
Torí àti ìdè gbèǹdéke àárín àti ìdá àárín.
Ká lo ìdá 40.
Ká lo ìdá 40 lórí 100, torí tá bá ní ká wò àwọn kankan dà, ètò ọrọ̀ ajé lóòótọ́, a lè sọ wípé bóyá kí n sọ pé báwọn ìjọba ṣe ń ṣe òfin ló ń jẹ́ kí ètò ọrọ̀ ajé lọ sẹ́yìn díẹ̀díẹ̀, àmọ́ lórí pé ìtẹ̀síwájú, àwọn èèyàn ń ṣòwò, àwọn èèyàn ń jẹ́.
Ṣé wọ́n sì rí ọ̀hún jẹ ṣá?
Owó ni ò dá gbogbo ẹ̀dẹ̀ ló káàkiri jákèjádò ló wà, kò ń ṣe Nàìjíríà nìkan, kò ń ṣe Nàìjíríà nìkan, ẹ má jẹ́ ká parọ́. Ètò ìṣúná owó, ètò ààbò, kò ń ṣe bíbá yìí nìkan. Tàbá kọ̀ wulẹ̀ sọ pé àfẹnu tẹ́ńbẹ́lú tiwa, tẹ́ bá gbé, tẹ́mi bá gbé, apá máa ro mí, òun náà ṣe ní kájọ gbé.
Àgán ni.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Tabaníkà wò dáadáa, máa rí pé láti gbọ́ bí ọdún 2 sẹ́yìn náà ni a ti ní ìjọba tuntun. Ẹni tí ọba aláwọ̀ àbí kádàrá kí ó wà níbẹ̀ kó máa darí wa, ẹni tí wọ́n pè ní olóṣèlú ẹsẹ̀ kúkú ni, a grassroots politician, ìyẹn
Aṣíwájú Ààrẹ Bọ́lá
Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ sọdélẹ̀ Tinubu Àkànbí, ọmọ olódòdẹ, ọkọ̀ Olúrẹ̀mí bàbá ṣe yìí. Ọdún 2 wọn díẹ̀ sí tó lé díẹ̀ báyìí, bó o látẹ́gùn ẹ̀ lọ́dọ̀ tí.
A ṣáà ń jẹun. Ẹ a lè ní ó fẹ́ kò fẹ́ dáadáa, torí ẹ má gbàgbé pé ibi táwa kan ti ń jẹun làwọn kan ti róúnjẹ jẹ rárá.
Àwọn kan ń pè ibi sùn ni.
Níbẹ̀ náà làwọn kan ti jẹ àjẹyó tán tún bì.
Ní Nàìjíríà yìí kan náà.
Ní Nàìjíríà yìí kan náà, torí kò sí nígbà tí mo rántí pé nígbà tá rẹ̀ fẹ́ wọlé, gbogbo èèyàn, ọ̀rọ̀ tá mú sẹ́nu ni pé àsìkò Tinubu yìí o, àsàn èmi àti ìdílé mi, àsàn èmi àti ìdílé mi. Ẹnu ara ẹni Yorùbá nílẹ̀ àfikọ́ méje tó bó bá ṣe tẹ́bẹ̀ẹ́dì ẹ, bó bá ṣe tẹ́bùsùn ẹ náà ló ṣe máa sùn lé lórí. Èmi ò fi gbà kọ́kọ́ láyé mi sọ pé kò tẹ̀ ní dá fún Nàìjíríà, ìlú gbèrè. Nítorí mo nígbàgbọ́ pé Mo máa ń sọ God bless me, God bless you, God bless Nigeria.
Ṣùgbọ́n ṣe máa ń ṣàdúrà fún ṣá, God bless Nigeria? Ẹ máa ń sọ.
Mo máa ń sọ torí púpọ̀ nù gbà àti ẹ̀mángẹ́lì tó ń kọjá, ẹ fi ẹkọ́nọ́mì lẹ̀, ayé gan fúnra rẹ̀ A mọ̀ pé kọ́nà máa yẹ káyé dá sẹ̀ríà fún wa o.
Àfẹnusọ nǹkan tó dáa. Ṣùgbọ́n ọdún 2.5 náà àbí ọdún 2 lé, ó tó ṣe dára fún ẹni tí ó bá ti nímọ̀ tó lóye ìṣèlú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé olóṣèlú ẹsẹ̀ kùkú, grassroots politician. By now, lásìkò iṣẹ́, ó yẹ ká ti máa kí Nàìjíríà ti máa dùn jù báyìí lọ látàrí pé tó wà níbẹ̀.
Ó yẹ kó ti máa ṣe ṣàṣàṣàṣà Ẹ̀yin èèyàn náà la bá ń di ẹ̀.
Ẹ ó yá, àbí gbogbo
Ẹni tó bá jẹ́ ààrẹ, ó lè ní intention tó dáa, kí gbogbo èrò tó dáa, Ó lè lérò tó dáa lóòótọ́.
èrò tó dáa, àníyàn tó dáa.
Àrígbà tán ṣe tèkó, gbogbo àwọn èèyàn lọ́kàn sára sí àwọn ṣèkó ọmọ olódòdó Èkó, Èkó ọdún 8, àdẹ̀mọ àwọn kùdìẹ̀kudiẹ náà kan tó wà ń bẹ̀, ká má parọ́. Àmọ́ tá bá ní ká wò, ọ̀tọ̀ ní ààrẹ, ọ̀tọ̀ ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, ọ̀tọ̀ ní àwọn tí wọ́n fi jẹ́ Abániṣiṣẹ́.
Àwọn abániṣiṣẹ́.
Ẹ jẹ́ ká wo ètò pé à ń gba Nigerian passport wa. Ṣé wọn pé níbi ọ̀sẹ̀ bíi mélòó kan, kò tí ju bí kò tí tọ́sẹ̀ 2, Bí ọ̀sẹ̀ bíi 3 ni mínísítà ṣàlàyé wípé gbogbo eléyìí pé àlọ́ gba passport ní gba passport náà gba passport, pé wọ́n ti parẹ́, ó ti di centralized system.
Bí ọ̀sẹ̀ bíi 3 ṣá. Kò tí pẹ́
Ìyẹn ni wípé wọ́n ti kó gbogbo ẹ̀ sójú kan. Àwọn ẹ̀rọ ìgbàlódé tán ní ìsìn, tẹ́lẹ̀ wọ́n ní bóyá bíi 250, 300 copies ní àwọn passport centers kan lè ṣe. Nísìnyí wọ́n ti lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé àwọn lè ṣe tó 5,000.
Ẹ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ passport tẹ̀ sọ yìí sẹ́, ó wọ́n.
Ẹ ó
Èmi wọ́n tèmi gbà tèmi, ẹ̀yin náà sì mọ̀ ẹ́ tẹ gbà tí ń gbà tẹ gbà á.
Ẹ ó máa wọ́n. Èmi lérò wípé bóyá ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni pé kó má di pé gbogbo bá ṣe ń jápa tá à ń lọ tá à ń lọ, ẹlòmíín wà tẹ́ pé torí pé owó passport tún ó tún ṣe é ná, ó ní lórí òkú kejì ẹ lọ gba passport. Àwọn kan gba passport torí pé wọ́n kàn fẹ́ fi máa ṣe ètò ID card. Ìyẹn ò ní wípé ẹni tó bá fẹ́ lọ, kó jẹ́ 1 million, ẹni tó bá rí díìdí fẹ́ rìnrìn àjò, ó máa lọ.
Ó máa gbà
Má ṣe sọ pé kò dáa, kò dáa. Àwọn tó ń gba passport, ṣé owó àkàrà àtẹ̀kọ́ náà fi ń jápa ni? Ẹ̀ ń fi bí 20 mílíọ̀nù jápa, ẹ̀ ń fi bí 30 mílíọ̀nù jápa.
Wọ́n rí lọ́hùn, ṣé wọ́n rí rẹ̀ ń bí ṣá?
Ibi ìbà kan lọ ti kò lọ.
Ọmọ ẹlòmímọ̀ ń talé mọ̀ ni.
Ibi kan lọ ti kò Ẹ̀ ń gbà tó bá ta lé, ibi kọ́ ni ilé wà.
Ogun bàbá gan wọ́n ta dànù.
Ẹ ibi kọ́ ló wà, ṣe bíbí ló wà, ṣe báwọn kan ló ṣiṣẹ́ ogún táwọn rí tà yẹn. Tó ìgbà míì wà, ó ń ṣe pé bí mo ṣe sọ, kò ṣe pa ti dáa tán, a sì wà lórí ọ̀nà àti dá.
ṣùgbọ́n
Torí nǹkan tẹ́mi nígbàgbọ́ ni pé ààrẹ lè dá, ààrẹ lè ní ìpinnu tó dáa, ààrẹ lè fẹ́ ṣe nǹkan tó dáa. Ó dẹ̀ jẹ́ ká wo epo rọ̀bì. Ṣé àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Dangote àtàwọn NNPC tí gbogbo wọn jọjà lára àwọn àríṣà kan, pé àwọn kan ló wà nú kòkò tó ń jẹ́ gèèn, tí wọ́n ń dàrú àwọn igi wọ́rọ́kọ́, tí wọ́n ń dàrú, tí wọ́n á tún yin, tí wọ́n á tún yin. Àwọn ìyẹn wá ń kọ́, ṣé wọ́n ṣara wa ṣọjábọ́ látọ̀run ni? Tára ẹ bá ní ẹ lọ buwọ́lùwé, ẹ jẹ́ ká ṣe òfin, ẹ jẹ́ ká ṣe ètò báyìí, ẹ jẹ́ ká ṣe ètò báyìí, àwọn kan ló máa jẹ́ kétò yẹn di ṣíṣe. Àmọ́ àwọn èèyàn yẹn ni kéèyàn tún bẹ̀.
Àwọn tá a fẹ́ máa bẹ̀ yìí, ṣé kò sọ́nà tí a lè gbà fi ká wọn lọ́wọ́ kù ni?
A lè sọ pé
Ọlọ́pàá wà láàrin ìlú, ọ̀tẹlẹ̀múyẹ́ wà, àwọn tó lè ṣèwádìí, EFCC gbogbo ẹ̀ wà ń bẹ̀, àwọn yẹn ń kọ́ àwọn àwòrán ni.
Ọ̀tẹlẹ̀múyẹ́ mélòó ló kù tó wà? Ọlọ́pàá mélòó ló kù tó wà? Ọlọ́pàá gan-an, ẹ má jẹ́ ń parọ́ fún yín, ìgbà míì gan ipa wọn máa ń pín, torí wọ́n ti mọ̀ pé àwọn kan ní tí àwọn pé nípele ayé, àwọn kan jura wọn lọ. Nínú ọba, ọba wà.
Ìtorí ẹ̀ la ṣe sọ pé àwọn kan jẹ́ first class ọba. Ọlọ́pàá gan sí first class àbí second class.
Àwọn olóṣèlú gan Náà wà ní olóṣèlú náà.
Ṣé ti understand? Ẹni tó fẹ́ lọ fẹjọ́ ọlọ́pàá sùn, báwo ló ṣe mọ̀ tóun náà ṣe jẹ́? Ta ló mọ̀ tóun náà mọ̀? Ara nǹkan tó máa ń pa wá lọ nìyẹn tí òun fi kí ń dà pé agbófinró, ọlọ́pàá, wọn ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Torí nígbà míì tó bá fẹ́ gba ọ̀nà tó tọ́, wọ́n máa jẹ́ kó nira débi pé wàá ṣẹ̀ṣẹ̀ máa wá pé, ah, ta ni mo mọ̀? Ẹni tó mọ̀ yẹn ló ṣẹ̀ máa ń pe ẹnìkan tóun náà mọ̀ tí ìrìn yẹn fi máa yá.
Tóun náà mọ̀.
Ṣó ẹni tó pe ẹni tó mọ̀ ṣó jẹ̀bi? Kó jẹ̀bi. Tó bá yẹ pé gbogbo wa a ti mọ̀ pókè o, ọ̀nà Ìbàdàn lélẹ́yìí o, kò sẹ́ni tó ń jump queue, gbogbo wa ń lọ gerege, kò sẹ́ni tó fẹ́ yí kọ́nà, kò sẹ́ni tó fẹ́ gba kọ́nà, ó máa rọrùn jù báyìí lọ.
At 65, ìbéèrè mi sì ni pé at 65, ṣáà lè rí tọ̀ bẹ́ẹ̀?
Ẹ má máa ka 65, 65, èèyàn bá ka ẹrú àbàjẹ́.
Ó dàbí nǹkan, ó dàbí nǹkan lára mi ni.
Ẹ má máa kà, kó yẹ kó máa fi yí ẹ̀sìn fún wa mọ́, ká ṣáà máa lò lọ pé òkè Nàìjíríà ṣe birthday, happy birthday.
Ká máa lò ó.
Torí tá a bá ń kà lóòótọ́, a máa wọ̀ pé ibi tó yẹ ká dé, ó yẹ ká ti jù báyìí lọ, ó yẹ ká ti jù báyìí lọ. Ẹ jẹ́ ká máa wo àwọn ààrẹ wa lórílẹ̀‐èdè. Mi ìfẹ́ rò pé ààrẹ kan wà tí ò ní ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà, tí ò fẹ́ ṣe nǹkan tó dáa.
Ẹrù bẹ́ẹ̀.
Nítorí mo ní mi ìfẹ́ rò pé ó wà, nǹkan kan ló máa ṣàn rò kan tó débi ààrẹ.
Bẹ́ẹ̀.
Àdè lè sọ pé bóyá wọ́n kùṣẹ̀ kan tó di ipò ààrẹ.
Tá a bá ní bẹ́ẹ̀ owó náà nílé.
Tá a bá ti sọ pé owó lọ ń lé, ẹlòmíì ti yó láti ilé ẹ̀. Ìfẹ́ ìlú táwọn èèyàn máa ní à onífẹ́ ìlú lè ṣe kíní, jẹ́ ká gbárùkù tí ẹ̀wọ̀n náà fẹ́ bó tó bá débẹ̀, tó bá rí àwọn ìkòkò ajégunjẹ ẹran, ògán máa sún sẹ́yìn pé hold up, hold up, hold up.
Èmi náà fẹ́ ṣe é.
Ọmọ àwo bọ́n ṣe fẹ́ fọgbọ́n tó. Àmọ́ èèyàn kan tó gbádùn nínú bí wèrè 300, wèrè ní gbogbo wọn.
Ẹ ṣùgbọ́n àwọn wèrè yìí kò sí ní lè kó wọn sí ni.
Mo lè fẹ́ kó wọn sí Yábàgùn ògbà wọn, àrògàn ògbà wọn.
Ibẹ̀ ti kún.
Torí ẹ má gbàgbé, láàárín èmi àti yín, láàárín àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa làwọn wèrè yìí wà.
Wà.
Ẹ ti gẹ́ ẹ tiẹ̀. Ẹ kọ imagine pé bẹ́ẹ̀ ṣe wà yín sìn kàwá ní à Mr Kazeem for governor, kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní tòsí lẹ́yìn, ká dìbò fún yín, ká tẹ pósítà, kẹ́ wá débẹ̀.
Àwa ara wa náà Kẹ wá tò sí mi lẹ́yìn.
Ṣé àwọn pẹ́yìn náà máa pàdé àwọn ayáwèrè? Àwọn yẹn náà sọ fún yín pé wá, ó ṣẹ̀ dé ni o, tẹríba tẹ̀ló tẹ̀ló tẹ̀ló.
Bá ṣe máa ṣe lélẹ́yìí.
Ìkọ́kọ́ tó dẹ̀ máa tún wá bà mí lẹ́rù Nàìjíríà.
Eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers lọ́hùn-ún.
Ìkọ́kọ́ tó dẹ̀ máa tún wá bà mí lẹ́rù ni pé ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ n sọ lóyìnbó, if you cannot beat them, you join them or you have yourself beaten.
Bó o bá lè ṣe bí wọn, Tètè darapọ̀ mọ́ wọn.
Tó o bá lè ṣe bí wọn, darapọ̀ mọ́ wọn.
Tó o bá fẹ́ ìjákulẹ̀ àti wọ́n kò bù ọ́.
Darapọ̀ Ṣe mọ iye ẹ̀mí tó ti sọnù?
Á dàbàrà bò gidi.
Because ẹ ní mọ̀, ó láwọn kan tó jẹ́ pé bọ́n ṣe ti kú Nàìjíríà, ìtàn kú lórí ọ̀rọ̀ ìlú di ọ̀la, òfin ò tí ì gbá wọn tó ṣiṣẹ́ yẹn mú.
Tó ṣe mọ́.
A sì ń kà ẹ, ó máa jẹ́ ni, ó máa jẹ́la, ó máa jẹ́ ni.
Ẹ wálé díẹ̀ ná. Ètò ààbò wa arípé lè ní ó lágbára o.
Ó ní.
Tẹ́lẹ̀ ní òkè ọ̀yà lọ́hùn náà ti ń ṣòro, náà ti ń ṣe wàhálà, ṣùgbọ́n ní báyìí ọ̀dọ̀ tiwa ní Kwara wọ́n ti wọlé báyìí. Wọ́n bá sì kó ní Kwara, yóò wọ Èkìtì.
Ta ló sọ fún ó ti wọ Èkìtì?
Tó bá ti kó lẹ́kìtì, tó bá ti kó lẹ́kìtì, ó ti wò Oǹdó, mọ́ṣun, mọ́yọ́, mọ́gùn, mẹ́kọ̀ọ́.
Èkìtì àti Kwara share boundary ẹ. Ó ti wà lẹ́kọ̀ọ́ náà bí wọ́n gbà àwọn èèyàn bí ó ti wà káàkiri. Èmi feel pé ṣẹ́rí orin yẹn, jẹ́ kí n dá yín lọ.
Kí lọ́nà àbáyọ?
Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán, ẹbọ ni yóò máa gbà. Ó ti wá ń gbẹbọ báyìí, àwa lówó ẹbọ mọ́, kí ló kù tó máa gbà? Ó ṣe rí nìyẹn. Ìgbà tí ṣẹ́rí bàbá mi sọ kọ̀kọ́ fún mi jọ kan pé kò wọ́n fún mi ní orúkọ o, àmọ́ wọ́n ní àwọn tó kó ogun ja Nàìjíríà, inú Nàìjíríà yìí náà ló wà, torí pé bóyá wọn ò fẹ́ kí ààrẹ tó wà tẹ́lẹ̀ nígbà yẹn, torí pé bóyá wọn ò fẹ́ràn ẹ̀, wọn kò ṣe tí wọn ó ń lagídí, wọn wò pé á kógun jàjọba ẹ, tíjọba ò bá rójú, tí ò bá ráyè.
nígbà yẹn wọn ò fẹ́ tiẹ̀. Tí ò ní rí ṣe.
Ṣé mo pé àwọn káwá ní òkè ẹ kọ̀ mú bíngò wọlé ń ṣe ajá kékeré, ẹ wá fún lóúnjẹ, ẹ ń rè é fún lóúnjẹ. Ìjọ tí payé bá pin pé ẹ fún lóúnjẹ mọ́, ṣe mọ̀ pé ó máa jalè? Ṣe mọ̀ pé ó máa terrorize yín, á jẹ aṣọ yín gan, torí ẹ fún lóúnjẹ tẹ máa ń fún mọ́. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí lójú tèmi nìyẹn. Torí tá bá ní ká béèrè, mo lọ́rẹ̀ẹ́ tó wà nínú àwọn ológun. Ọjọ́ kan mo dìídì pè pé kí làwọn tó máa kógun jà àwọn bandits, kí ló fẹ́ gan.
Àwọn bandits tó ń ṣe Tabaníkà wò dáadáa, a dúpẹ́ lóòótọ́ pé lénìí ìjọba àwa ara wa ó ti padà sí Nàìjíríà, tí ẹni tí Ọlọ́run bá ní kí ó jó lórí tó jẹ́ olóṣèlú pọ́nbélé tí tó mẹnu ẹ̀ dáadáa, èèyàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Tinubu.
Ṣùgbọ́n kí nìkan tí àwọn èèyàn sọ lásìkò yìí tí ó fẹ́ tàbùkù ìjọba ọ̀hún, èmi náà ní ìrírí kan. Wọ́n ní ó ṣòro fún àwọn èèyàn lásìkò yìí láti fẹ̀hónú hàn, ìtàn pè ní protest.
Protest.
Lọ́gọ́ta ń bí nígbà kan lórí ọ̀rọ̀ ànígbọ́ bad governance.
End bad governance.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọlọ́pàá wà ń bẹ̀, ọlọ́pàá ò tiẹ̀ lé aráàlú o, àwọn aráàlú fúnra wọn ni wọ́n ń lé àwọn wípé irọ́ irọ́, ẹ lè protest ń bí.
Lọ́n léra wọn.
Ó tà sí ń gbọ́ ni pé wọ́n náà ti pín kinní kan ní ó kọ̀la pé ilé owó ẹ̀ má protest, owó ẹ̀ má, wọ́n pín títí gbogbo olówó àwọn kò sọ̀fẹ́ nǹkan kan. Eléyìí fún ìjọba democracy tó bá dà, tó yẹ kí àwọn èèyàn má láǹfààní, káwọn èèyàn má lórí ọ̀fẹ́ àti fi ẹ̀hónú hàn.
Ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ fún irú ìjọba tí à ń gbé yẹ̀wò, kò dáa, nítorí àwa aráàlú náà ní scorecard olóṣèlú. Àwa la máa sọ fún yín bó dáa, bí ò dáa.
Bí wọ́n ṣe dáa, bí wọ́n ò ṣe dáa, àwa la mọ̀.
Lóòótọ́ nínú àwọn aráàlú náà, ìwà wèrè pọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Tẹ́ bá wo ọwọ́ àwọn èèyàn báyìí, ìwà wèrè ló pọ̀ jù. Ẹ kọ ẹ má ro bí mo ṣe lè gbélé nìyẹn, torí àwa náà la máa sọ pàdégún, àwa náà la máa padà sọ pàdé ògùn.
Adé Ògún.
Ẹni tí wọ́n fún lówó yẹn tán ní kó lọ da protest rò, kó lọ da òun náà yóò ebi pa o.
Sẹ́pẹ̀fẹ́ ẹni ọgbọ́n ebi ń pa.
Àmọ́ torí 5,000 ọjọ́ kan, 10,000 ọjọ́ kan, ó máa fi rẹ̀ sípò pé ó máa fi rẹ̀ sípò pé tó bá tún fẹ́ wájọ́ mi, wọ́n máa gbé wá sọ́dọ̀ mi.
Wọ́n ṣe bùn ún, kò tiẹ̀ tó bẹ́ẹ̀ gan.
Wàláì, wọ́n ní gbé wá sọ́dọ̀ ẹ̀, wọ́n á tún lọ gbẹ́ lómi. Inú wa náà lọ ti máa gbé àwọn èèyàn tó máa takò wá dìde, nítorí ara ẹ̀ ni pé wọ́n ti weaponize hunger. Ebi wà lẹ̀, ebi ò dẹ̀ tán. Kéèyàn lọ sí Èkó Hotel and Suites ń sè kó jóúnjẹ 200,000, ebi máa nà ẹjọ́ kejì, ó máa bá ẹ wá bá bá ọ̀rá ẹmọ́ God.
Kò ní wò pé ó ti ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lánàá.
Wóò, ebi ò tán. Àmọ́ tẹ́bi ò bébí ò ṣe tán yẹn, ó láwọn nǹkan kan tó pọn dandan tá a gbọ́dọ̀ ní nínú ẹ̀ láàbò, nínú ẹ̀ lètò ìlera, pé o tiẹ̀ lè lọ sí hospital, o lè jáde, o lè gbógun, o lè rówó ra oògùn. Nínú ẹ̀ ní owó tá à ń gbà. Ṣe mọ̀ pé ní mọ́tẹ́lẹ́ta la ṣẹ̀ṣẹ̀ já minimum wage kárí, kò ń ṣe gbogbo state gan ló ti ń san. Torí tó tiẹ̀ kò ká nǹkan tó wà nílẹ̀ mọ́.
Èyí tó ń sọ gan pé tó kàlù ni kò kánú, kò ká nǹkan kan
Torí èmi máa ń sọ pé àwọn èèyàn gangan la mọ̀ páwa gangan ló fi ń ṣe wá. Ẹ̀sìn ọ̀nà àwa ló fi ń takora wa. Àwọn olóṣèlú, gbogbo àwọn tó ń da country irú, mo lè sọ pé bóyá wọ́n lè má tó 30 tó ń da nǹkan rú.
tó ń dà nǹkan rú.
Àmọ́ ṣe wọn pé ìpele ni.
Ṣé ẹ dárúkọ wọn fún mi ni?
Mi mo ní bóyá wọ́n lè má tó 30 pẹ̀lú gbogbo system mi mọ̀ wọn.
Ṣé tí ẹ mọ̀ wọ́n? Ṣé ẹ mọ̀ orúkọ?
Tẹ́ bá gbé fàjọlẹ̀, fà sọ fún yín, ifá ò ṣèké, ọpẹlẹ ń dalẹ̀.
Kí n tún bí gọ́gù, kí n tún bí gọ́gù.
Ẹ gbé fàjọlẹ̀, àwọn máa ṣe understand. So ní tá bá sọ pé mo kàn fi ṣàpèjúwe pé ok, kàtẹ́ ní ok, àwọn 30, àwọn 30 ló ń da orílẹ̀-èdè rú.
Àkọ́wọ́ àwòdà
Ṣé àwọn 30 yẹn ò lè dáadáa gbogbo 36 states wa rú? Wọ́n tún ìpele tí kan tún tẹ̀lé, wọ́n tún láwọn kan tó tún máa ṣà.
wọn láwọn tó ń lò.
Ẹ̀yin tèkórè, ẹ̀yin lẹ́rọ̀jú, ẹ̀yin lójú yín lé, wọ́n á tún ṣà wọn káàkiri káàkiri káàkiri. Àwọn tó tún ṣà yẹn á tún ṣà àwọn kan tó fi máa délẹ̀.
Wọ́n ti ní pé ẹ̀yìn tí ẹgbẹ́ adarí wa, wọ́n ní bí ẹ bá ṣe lè kó mẹ́fà bẹ́ẹ̀ lè kó mẹ́jọ sínú agbọ̀n, bó jẹ́ kan náà ni, bó jẹ́ méjì gbòógì, ẹ ṣe rárá.
Ẹ ṣe kò dáa.
Ṣùgbọ́n ibi tí ó bá ti ń ṣó, tó bá ti ń blé ńbẹ̀ náà, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká ṣe dáadáa náà ni o.
Ìgbà yẹn ni Farouk tó lè ṣáná sí nǹkan.
Ṣé ṣáńsì láòdù àbí báńkù àbí báńkì àbí mi ní pé gbogbo ẹ̀ náà tó
Jẹ̀tì gẹ̀ẹ́tì ẹ̀. Ṣé mo pé ara Farouk tó ń ṣáná sí nǹkan yìí, ara ìrí kan ṣe ni.
àìrí kan ṣe
Ara ìrí kan ṣe ni, because àti wọ́n fi loud yẹn, àti wọ́n fi pa tíǹkì.
kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o.
Tíǹkì yẹn dẹ̀ ń pa wá lọ. Àtòrí ẹ̀ gbádùn o, ó ń pa tíǹkì, tíǹkì ń pa ẹ lọ.
Kò lọ́la, kò lọ́la, kò
Ọ̀làkẹ̀ kò lọ́sàn-án débi tó máa lálẹ́.
so kí èmi ó tó ṣẹnu gbọ́lágún bí mo fẹ́ bá wa sọ̀rọ̀ wípé at 65, ọdún 75, ọdún tó pọ̀ ni o. Bí abárè yẹn kan tó bá ti lọ ọdún 75 lókè èèpẹ̀, irú tọ̀hún yẹn yóò ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́.
Tó bá kú kò ṣánkù, á ti di ajagun fẹ̀yìntì.
Ó yẹ kí tọ̀hún ó ti mọ jẹun ọmọ bí ò tiẹ̀ torí ẹlòmíì inú àdúrà tèmi mọ̀ ṣe ni pé ọlọ́mọdé wo owó ọmọ kí n tó lè jẹ lọ́jọ́ alẹ́ ká tó mọ lọ́lé wa.
Tó bá normal normal. Ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, àjọjọ́ ọmọ Nàìjíríà ni àwa kan ò ní pásítọ̀tì méjì, a níwèé ìrìnnà méjì, ìwé the land is green is green.
Ọ̀kan ṣoṣo ni.
Kí green yìí ba lè máa green lọ títí, kó má lọ máa mú greenish yellow, kó má lọ máa mú àwọn àmúlùmálà kọ́lọ̀ la ṣe ń sọ wípé ká ṣe èyí tó dáa, ká ṣòtítọ́ pẹ̀lú ara wa náà kó tó di pa àbọ̀tà. Wọ́n ní tó bá yọ ìpín lójú ọmọlàkejì, tójú ara ẹ̀ ń kọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni tó kọrin tí ó dùn ó létí tó fi gbọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tí mo tún wá fẹ́ rọ àwọn ọmọ Nàìjíríà ni wípé ẹ jọ̀ọ́, tẹ bá rí nǹkan kan tí ò dáa, ẹ jẹ́ ká jọ panupọ̀ bá nǹkan tí ò dáa wí. Ẹ má sọ pé kò kàn mí. Ẹbí Òṣùpá ṣe sọ, tàbá ní kankan wà ó, kò kàn ẹ́, kò kàn ọjọ́ tó bá máa kàn ẹ́ bí àgbò, nobody máa dá sí i.
Ló máa yọ bẹ́ẹ̀ni, ẹni tí ó bá bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So tá a bá ti rí nǹkan, bóyá nǹkan ìbàjẹ́ láwùjọ, nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká máa gbárùkù tì láti dẹ́kun ẹ̀, láti sọ pé kíní yìí ò dáa, kò yẹ kó o ṣe. Kà má kàn wípé bámbám ni mo yẹ, ṣe bó forí kọ́ ni, tó bá yá ọrùn ara ilé ẹ̀ ń jẹ kòkòrò kinní kan oníkòkò, owó náà ní sùn.
Òun ló mọ̀. Tó èyí náà ni a fi kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire. Àwọn wà níbẹ̀ lásìkò yìí, Ọlọ́run bàbá aláwòrábí yóò túbọ̀ kún yín dára. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń pè ní pírẹsidẹ́ǹtì, èmi náà ekuru ju oníròyìn ní mígbà náà lọ́hùn, jàǹbí tó journalist ní mígbà náà ó ti pẹ́. Ọlọ́run bá tí wá padà ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ di ààrẹ lónìí, ẹ dákun, ẹ bá wa ṣe, ẹ bá wa túbọ̀ gbé kinní ọ̀hún kó rọ̀ wá, kó sùn wá bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, ẹ jẹ́ ká fọwọ́ tìjọba yìí kó lè bá a dáa, kó Kó lè bá a dùn ni o. Nàìjíríà at 65 yóò mọ̀ da, yóò mọ̀ dùn náà ni o.
Tá bá ní ká bá president náà wí, ká kí wọn, ẹ jẹ́ ká kí àwọn tó ń ṣe dáadáa lẹ́yìn wọn náà. Ẹ jẹ́ ká tún wá sọ fáwọn tí ò ṣe dáadáa, tèmi àti yín mọ̀ nínú ọkàn yín pé ẹ ṣe dáadáa. President á ní ẹ jẹ́ á lọ tààrà, ẹ̀yin á máa wá bó ṣe máa bàjẹ́.
Yóò ṣe bàjẹ́.
Bó ṣe máa torí pé orúkọ yín kọ́ ló máa pè, orúkọ ààrẹ ló máa pè. Bí ọkọ òfúnyàwó ẹ̀ lówó oúnjẹ, ààrẹ ni. Bí gàrí wọn lọ́jà, ààrẹ ni. Bí epo wọn lọ́jà, ààrẹ.
Nǹkan mi ò ṣe lára, Náà ni.
Ààrẹ ni. Ààrẹ dẹ̀ ni kọ́kọ́ ló máa mójútó gbogbo kinní ìṣẹ́fẹ́ kó rí fọwọ́ pa ni. So gbogbo àwọn tí wọ́n wà ní ṣàkóso tí wọ́n fi ń ṣe olórí, yálà mínísítà o, ó jẹ́ kọmíṣánná o, ó jẹ́ gómìnà o, House of Assembly o, House of Rep o, ọkàn gbogbo yín o, tẹ bá ṣòfin tí ò dá, ilé tẹ ẹ kọ́, ọmọ tẹ ẹ kọ́, ọ̀nà ń bọ̀ wá gbélé tẹ ẹ kọ́.
Yóò padà tá nígbẹ̀yìn ọ̀rọ̀ ni.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ o.